Túndé ṣàdùn ẹṣin ọmọ. Wọ́n sọ̀rọ̀ àsìkò ní àjọyọ̀ àjò. Ètò kọ́ni lọ́gbọ́n lọ́lọ́kan òjọ̀ kan. Àwọn orin àsìkò tó tún bá gbà mú gidi. Fẹ́ ṣe publicity fún business tí a jáwó. Ìwọ lọ rí wọn Túndé Ṣàdó bàbá ọgbọ́n. Ṣokòrò kí lókè balẹ̀ náà wà o. Ṣokòrò kí lókè balẹ̀ náà wà o.
Tó ti ń dá bí ẹdun tó ti ń rọ̀ bí òwe bàbá owó Túndé Túndé.
Good evening and welcome to the evening news. I am Kayode Adebayo. The National Assembly has been urged to review the constitutional provision that stipulated the salaries and emolument of Nigerian judges in order to protect the sanctity of their jobs. A lawyer, Mr. Awoniyi Alabi, stated this against the backdrop of the face-off between the Chief Justice of Nigeria and the judges of the Supreme Court of Nigeria. Mr. Alabi, who was a guest on OSBC TV Current Affairs program Saturday Morning Treat, charged the executive and legislative arm of government to improve the welfare of judges who are the last hope for the common man. He speaks further.
What has happened just speaks to the endemic institutional dysfunctions in Nigeria. It shouldn't, no, the people in government shouldn't have even allowed the situation, the circumstances that gave rise to the outburst, if they are taking care of them. If you appoint somebody as a judge, you have given that person the power of life and death. They are the ones to settle disputes between people, citizens, between citizens and government, and between one agency of government and another. You have a duty to take care of them, that they will not have reasons to be distracted from those all-important functions. It is not the problem of the justices that have spoken up, neither is it the problem of the CJN, but the problem of the leadership of the nation.
As Osun gubernatorial election draws nearer, the Independent National Electoral Commission, INEC, Osun State Branch, has read out the Riot Act to all stakeholders so as to ensure each free exercise. The head of Department Election and Party Monitoring, Alhaji Shehu Mohammed, dropped the hint shortly after featuring on OSBC TV Current Affairs program Saturday Morning Treat. He speaks further.
They all pleaded their support for us in order to ensure violence-free election, ensuring that all their subjects are well educated so that come July 16, Osun governorship election, we have violence-free and a free, fair, credible, and acceptable. We are being guided by Nigeria Constitution and the Electoral Act. In the Electoral Act, we have certain prohibition, of which one of them is the use of our language. The use of our language in the Electoral Act, if a person is found guilty, I think the punishment is 1 million naira. And then for the party, is 2 million naira. I think the aspect of that Electoral Act is there for people to exploit.
Osun State Governor Mr. Adegboyega Oyetola has been applauded for sustaining peace and security, which accounts for peaceful coexistence among people of diverse backgrounds resident in the state. Reverend Dr. Diskin Madogwe made the commendation at the 68th Thanksgiving service of the chaplain of the Government House Chapel, Reverend Dr. Testimony Onifade. Reverend Dr. Madogwe charged Christians to live An exemplary life, just as he urged the celebrant to continue to be steadfast in the vineyard of the Lord. In his remark, Governor Oyetola, who was represented by the Secretary to the State Government, Prince Wole Oyebamiji, admonished Christians and other faithful to continue in their prayers and support for his government. He charged the people to maintain peaceful conduct in the state during and after the gubernatorial election slated for 16th of next month. Governor Oyetola further assured the people of his readiness to continue with his people-oriented programs to further enhance the welfare of the people. Prayers were said for the administration of Governor Oyetola and the entire state of Osun, as well as for the peaceful conduct of the coming gubernatorial election in the state. Speaking, the celebrant, Reverend Dr. Testimony Onifade, appreciated all those who came to the occasion and promised to continue to uphold the rules of Christianity, which is prayer, love, and peace. Similarly, Governor Adegboyega Oyetola has tasked members of the Nigerian Institute of Architects to rise up to the occasion of saving humanity and the entire planet by ensuring that activities of quacks that often lead to building collapse are completely curbed. Governor Oyetola, who was represented by the state head of service, Dr. Olugboyega Oyebade, stated this at the sixth edition of Osun Architects Sustainable Information Synthesis Forum, appreciated the group for being partners in progress in the business of nation building. The event, which has the theme Sustainable Design and Sustainable Built Environment in the Digital Era, had in attendance renowned architects from Osun State and beyond, stakeholders in the building environment, students from the schools of architecture in Nigeria, top government officials, among others. Speaking at the event, National President of the Nigerian Institute of Architects, Mr. Amy Bembo, who was represented by the first female vice president of the group, Architect Mujibola Adeniyi, said the organization is concerned about the beautification and keeping the environment safe for everyone and will not renege in its responsibility. The event climaxed with inspection of the exhibited materials by the governor, who led other guests to the exhibition arena. The University of Lincoln, United Kingdom, has banned Senator Ike Ekweremadu, who it recently appointed a visiting professor of corporate and international linkages. This followed the arrest and subsequent arraignment of Ekweremadu and his wife, Beatrice, in London for alleged conspiracy to harvest the kidney of 15 years old Upo Nwamini David. David, according to the prosecution, was trafficked from Nigeria and entered the UK with the passport of a 41-year-old man. Report quoted the university spokesperson as saying that Ekweremadu's duties at the institution have been suspended for the time being. Meanwhile, gunmen suspected to be bandits went on rampage in the Federal Capital Territory, setting ablaze two tractors and abducting no fewer than 22 farmers. The incident occurred at Rafindaji community in Gwadi Ward of Abaji Area Council of Abuja. A farmer who escaped abduction told newsmen that the incident happened when the bandits wielding AK-47 rifles attacked the farmers that were tilling their land in the Rafindaji community, which shares a boundary with a community in Niger State. According to him, 13 persons from the same family were among the 22 abducted. The district head of Gwadi Chiefdom, Alhaji Bala Mohammed, confirmed the abduction of the farmers and burning of tractors, but said he was yet to ascertain the number of people abducted. The district head, who lamented that his people were under siege as bandits usually invaded his community through Niger State, said he had reported the latest kidnap incident to the police and the authorities of the Abaji Area Council. The acting FCT police spokesman, Omotayo Williams, confirmed the incident. The person whose photograph is shown on the screen was found dead along the road at Ojaoke, Ikirun, in Ifelodun Local Government Area of Osun State. This is contained in a release by the Public Relations Officer of the State Police Command, SP Yemisi Opalola. The man whose name is yet to be ascertained was about 75 years old, clad in white and blue T-shirt, black trousers, and without mark of violence on his body. The release added that the corpse has been deposited at Ethile Paradise Morgue, Ikirun, for autopsy. It enjoined members of the public whose relative traveled on the said route and not yet returned to report at Ikirun Divisional Police Headquarters for verification and further action. And now to sports. Five-time world champions, the Golden Eaglets of Nigeria, edged the Young Stallions of Burkina Faso 2-1 in WAFU Under-17 final played at the Cape Coast Stadium in Ghana. Forward Abubakar Abdullahi had threatened the Burkinabe rear as early as the 8th minute when his low drive streamed away from goal, but in the 22nd minute he rose highest in the box to powerfully nod Emmanuel Michael's perfect delivery into the net for Nigeria's first goal. In the 34th minute, Abdullahi missed a golden opportunity to make it two for himself and for Nigeria, but he fluffed his lines, allowing the Stallions a respite. The missed knock had 7 minutes later when Abdurrahman Quadrago, also with a header, equalized for Burkina Faso. In the 67th minute, Ebube Okeke robbed the crossbar from 25 yards, but there were to be no more goals and Nigeria collected the second regional diadem at the youth level. Even weeks after the under-20 boys defeated neighbor Benin Republic in the final to win the WAFU B competition in the Niger Republic. And on the foreign scene, Somali President Hassan Sheikh Mohamud says he has tested positive for COVID-19 and is now in self-isolation. Abdulkarim Alika, Mahmoud's spokesperson, said the president had returned to Somalia from a trip to the United Arab Emirates. The official Somali president's Twitter account shows a video of him meeting the president of the UAE, Sheikh Mohammed bin Zayed Al Nahyan, with both men wearing masks. He also met Somalis based in United Arab Emirates. Somalia has so far registered 26,746 COVID-19 cases and 1,361 deaths, according to a tally from its health ministry. President Mohamud took office in May after winning the presidential vote for the second time, having previously served from 2012 to 2017. And that ends the evening news on OSBC TV. Please join us at 7 for major reports. Good evening.
Kó lè dáa, kó lè dáa, kó lè dáa. Àgbérédé ọmọdé ẹ̀yà wá ṣeré, agbádùndé ọmọdé àgbààgbà ẹ̀yà wá jadùn, àgbétòdé gbogbo ènìyàn ẹ̀yà wá fetígbéyàwó ọ̀rọ̀. Ṣebí igbá tó tó gba ló ń ṣe báàlì àgbọn mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń ṣe báàlì odò. Bẹ́ẹ̀ ni ètò tó tètò ní jẹ́ ọba ètò. Bàbá ń sọ̀rọ̀ nípa ètò lórí tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀kan gbòógì ni ètò Kólèdájẹ́, eléyìí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ ìsinmi ní déédéé aago 7:30 sí 9 òwúrọ̀. Ẹ kúkú mọ̀ pé àfihàn òní wọjà kí gbojú ọmọ mọ̀. Ètò Kólèdá lètò tó ń taná wo ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, bí ọ̀rọ̀ òṣèlú, ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ ìlera, ètò ìrìnnà àti ìgbòkègbodò ọkọ̀, eré ìdárayá, ètò ìṣúná àtàwọn míì. Béèyàn bá wá fẹ́ ṣòwò kó jèrè, àfi kéèyàn fọn rere ara rẹ̀ lórí ètò tó lu jáyé lujoko láti gbé ọjà lọ tà. Àwa ń pe ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá, ẹ̀yin olókoòwò kéékèèké, ẹ̀yin olóṣèlú àti ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́ láti wá polongo ara yín lórí ètò Kólèdá, kí ẹ sì fi gbogbo ara ṣajẹ́ bí ṣẹ́ṣẹ́ fún un. Ṣé ọmọ ẹ̀ta ní kọ́kọ́ tà kọ́mọ ẹranko tó ta tiwọn? Ẹ̀yin ẹ sáà kàn sí wa lẹ́ka tó ń gbé ètò gbogbo jáde lórí tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun nílé Àwíyé lókè Baálẹ̀ nílùú Òṣogbo, kájọ sọ àsọyépọ̀ ọ̀rọ̀. Owó pọ́kú ni ó nà yín. Kó lè da ètò bábẹ́ ètò.
Ẹ́n, bàbá lọ́jà yàlájẹ́ oníṣòwò kéékèèké pẹ̀lú oníṣòwò ńláńlá. Ẹjọ́ tí fi
Channel wo ló lè jọjà yìí tàyẹ sọ fún wọn. OSBC lókè balẹ̀ ní Channel 32 UHF náà lẹ̀ sọ.
OSBC lókè balẹ̀ Channel 32 HF, ẹgbẹ́ polówó ọjà wá síbẹ̀ wọn.
OSBC Channel 32 kì í náà ṣe níbẹ̀ gan òjijì Túndé ṣàdùn ẹṣin ọmọ. Wọ́n sọ̀rọ̀ àsìkò ní àjọyọ̀ ètò kọ́ni lọ́gbọ́n lọ́lọ́kan òjọ̀ kan.
Ìròyìn àsìkò tó ń
Àwọn orin àsìkò tó tún bá gbà mú gidi. Fẹ́ ṣe publicity fún business tí a já o. Ìwọ lọ rí wọn Túndé Shadow bàbá ọgbọ́n.
Fọwọ́ wọn sọ yá.
Ṣokòrò kì lókè balẹ̀ náà wà o.
Òkè balẹ̀
Ṣokòrò kì lókè balẹ̀ náà wà o.
Tó ti ń dá bí ẹdùn tó ti ń rọ̀ bí òwe bàbá owó Túndé Túndé.
Ẹ kú ìrọ̀lẹ́, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀. Ìròyìn ìrọ̀lẹ́ òun la mú wá fún yín. Ọ̀làwùmí Ọ̀làníyì lórúkọ mi. Amòfin kan nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Awoniyi Alábí, ti ké sí Ilé Aṣòfin Àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé kó ṣe àgbéyẹ̀wò òfin ilẹ̀ yìí tó ṣe àlàkalẹ̀ owó àti àwọn àjẹmọ́nú táwọn adájọ́ nílẹ̀ yìí gbà kí iṣẹ́ wọn bá lè túbọ̀ mú yanyan sí i. Ọ̀gbẹ́ni Alábí sọ èyí lásìkò tó ń fèsì sí ẹ̀bùn ẹ̀yìn èyí tó ṣeé ṣe kó dé bá ẹ̀ka ètò ìdájọ́ nítorí fàǹfà tó ń wáyé láàrin adájọ́ àgbà lórílẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn adájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. Ọ̀gbẹ́ni Alábí tó kópa lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ ti iléeṣẹ́ yìí tá a mọ̀ sí Saturday Morning Treat rọ ẹ̀ka aláṣẹ ìjọba àti ẹ̀ka aṣòfin láti mọ́rọ̀ ìdẹ̀rùn àwọn adájọ́ tí wọ́n jẹ́ ìrètí fáwọn aláìlẹ́nìkan ní bàdà. Ó ṣàlàyé síwájú sí i.
Lẹ òfin àti ilé ẹjọ́, adájọ́ ẹ ṣe ẹni tó máa ń sọ̀rọ̀ káàkiri, tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ náà ni wọ́n á máa sọ kiri, torí pé tí wọ́n bá wà nírú ipò yẹn, wọn à ní lè ṣe iṣẹ́ tá a gbé lé wọn lọ́wọ́, tó jẹ́ pé wọ́n á máa parí ìjà láàrin èèyàn síra wọn tàbí ìjọba àti àwọn èèyàn. Ṣùgbọ́n tí ò bá sí ẹ̀ṣẹ̀ kan ẹ̀ṣẹ̀ lásán, àwọn tó ń ṣe olórí wa, pàápàá jùlọ àwọn tó ń ṣòfin àti àwọn tá à ń pè ní executive tó ń ṣèjọba, àwọn tí wọ́n fi iṣẹ́ wọn lẹ̀ láì ṣe lórí ètò ìdájọ́, òun ló fà yẹn. Àtúnṣe tó ń lè ṣe ń ṣe ni pé àwọn àjọ tá à ń pè ní Revenue Mobilization Allocation and Fiscal Commission kàn fi orúkọ ilé ètò ìdájọ́ náà síbẹ̀ lára àwọn àjọ tí wọ́n lè tún owó tí wọ́n ń gbà ṣe bí ojú ọjọ́ bá ṣe rí nínú ètò ọrọ̀ ajé.
Ní báyìí tẹ́tọ̀ ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, àjọ elétò ìdìbò nílẹ̀ yìí, INEC, ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun ti ka àwọn òfin àti ìlànà èyí tó lè mú kétò ìdìbò náà lọ nírọ̀wọ́rọsẹ̀ sétígbọ̀ gbogbo àwọn lájọ̀lájọ̀ tọ́rọ̀ ètò ìdìbò kan gbọ̀ngàn. Adarí ẹ̀ka tó ń tọpinpin nínú àjọ elétò ìdìbò ilẹ̀ yìí, Alhaji Shehu Muhammed, ló sọ èyí ní kété tó kópa tán lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀tọ̀ tó ń lọ ti iléeṣẹ́ yìí tá a mọ̀ sí Saturday Morning Treat. Gẹ́gẹ́ bó ṣe wí, àjọ náà yóò ṣiṣẹ́ pẹ̀lú àjọ EFCC àti ICPC láti máa tọpinpin gbogbo àwọn tó bá fẹ́ ta ìbò àtàwọn tó fẹ́ ra ìbò pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn òṣìṣẹ́ aláàbò kẹ́tọ́ ìdìbò tó ń bọ̀ lè lọ láìsí wàhálà kankan. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ síwájú sí i.
Then the violence lọ́dọ̀ àwọn èèyàn, à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè fún àwọn lájọlájọ, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àtàwọn political parties wa. Even a ti gbé ìpàdé yìí, a gbé lọ sínú church, a gbé lọ sínú mosque, kún bá wa sọ fún àwọn èèyàn wa pé Ìbò tí ń bọ̀ wáyé o kì í ṣoògùn, kí gbogbo ọ wá nírọ̀wọ́ nírọ̀sẹ̀, ká yan olórí tí a fẹ́, òun la fẹ́ lọ́sùn, tí ó mú dàgbàsókè bá àtẹrú àtọmọ wa. Òun ni advice fún gbogbo èèyàn. A sì ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé lábẹ́ òfin, òfin ò gbà àyè gba jàgídíjàgan. Ẹni tí òfin rọ́wọ́ òfin bá tẹ̀, òfin ti fi àyè gba ọlọ́pàá láti ṣe bó ṣe tọ́ bó ti yẹ. INEC, ìjọ INEC náà sì àti gbáradì bu ẹni tí ìwà yìí bá sí mọ́ lọ́wọ́, á fọwọ́ òfin á fi mú onítọ̀hún.
Òjíṣẹ́ Ọlọ́run Dickson Maduku ti gbóṣùbà fún gómìnà ìpínlẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá, fún bó ṣe ń jẹ́ kí àlàáfíà jọba, tètò ààbò sì dúró déédéé, èyí tó mú kí ìbágbépọ̀ àlàáfíà máa wà láàrin àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Reverend Madugu sọ̀rọ̀ yìí níbi ìsìn ìdúpẹ́ ọjọ́ ìbí 60 ọdún fún òjíṣẹ́ Ọlọ́run Testimony Onífàdé, tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ní ilé ìjọsìn tó wà nílẹ̀gbẹ́ ìjọba. Ó rọ àwọn Kìrìsìtẹ́nì láti máa gbé ìgbé ayé tó ti ṣe àwòkọ́ṣe, bẹ́ẹ̀ ló rọ lọ́jọ́ bí láti túbọ̀ dúró ṣinṣin nínú Ọlọ́run. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà Oyètọ́lá, ẹni tí akọ̀wé ìjọba Ọmọọba Wọlé Oyèbámijí ṣojú fún, rọ àwọn Kìrìsìtẹ́nì láti túbọ̀ máa gbàdúrà kí wọ́n sì máa ṣe àtìlẹ́yìn fún ìjọba tó ń darí. Ó rọ àwọn èèyàn láti máa gbé lálàáfíà kí ìdìbò gómìnà tí ó wáyé lọ́jọ́ 16 oṣù tó ń bọ̀ lè kẹ́sẹ̀ járí. Gómìnà Oyètọ́lá fi dá àwọn èèyàn lójú pé òun yóò túbọ̀ máa ṣe àwọn ètò tí yóò mú ìgbàdẹ̀rùn fáwọn èèyàn rẹ̀. Lẹ́yìn èyí ni wọ́n gbàdúrà fún gómìnà Oyètọ́lá, àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ pé kí àlàáfíà jọba ṣáájú, lásìkò àti lẹ́yìn ètò ìdìbò gómìnà tí yóò wáyé nípìnlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọlọ́jọ́bí Reverend Testimony Onífàdé dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá bá dáwọ́ ìdùnnú, tó sì ṣèlérí láti máa tẹ̀lé ìlànà ẹ̀sìn Kìrìsìtẹ́nì èyí tó ṣàfihàn ìfẹ́, àlàáfíà àti àdúrà gbígbà. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá ti gba àwọn ọmọ ẹgbẹ́ àjọ tó ń yàwòrán lé níyànjú pé kí wọ́n jí gìrì sí ojúṣe wọn lọ́nà tí ilé tí wọn yóò fi lè máa dáàbò bo ẹ̀mí àti àwọn èèyàn pẹ̀lú yíyọwọ́ àwọn èpò tó wà nínú iṣẹ́ náà kúrò, èyí tó máa ń yọrí sí ilé dídàwó. Gómìnà Oyètọ́lá, ẹni tí olórí àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ yìí, Ọ̀mọ̀wé Ológbòyèga Oyèbádé ṣojú fún, gbámọ̀ràn náà kalẹ̀ níbi ìpàdé àpapọ̀ àjọ náà ẹlẹ́ẹ̀kẹfà rẹ̀, níbi tó ti fi ìmọrírì rẹ̀ hàn sí àjọ ọ̀hún fún bí wọ́n ṣe jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ fún ìlọsíwájú lẹ́ka ilé kíkọ́. Ẹni ètò náà ní àfojúsùn rẹ̀ nípa yíyàwòrán ilé pẹ̀lú àmúlò ìlànà ẹ̀rọ ayélujára, níbi tí àwọn ìkan ayàwòrán ilé láti ìpínlẹ̀ Ọ̀ṣun àtọ̀nà jíjìn pẹ̀lú àtàwọn lájọ̀lájọ̀ tọ̀rọ̀ ilé kíkọ́ kan gbọ̀ngbọ̀n ti kópa. Bákan náà ni àwọn akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ ayàwòrán ilé lórílẹ̀ Nàìjíríà, àwọn ìkan ìjọba àtàwọn míì náà sì gbẹ́yìn. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà, adarí ẹgbẹ́ ọ̀hún, Ọ̀gbẹ́ni Ehiben Hebon, ní igbákejì adarí tí igbákejì adarí àjọ náà lóbìnrin Mobọ́lájí Adéníyì ṣojú fún, ṣàlàyé pé ó jẹ́ àjọ náà lógún láti máa ṣe àgbékalẹ̀ àyíká tó dùn wò lọ́nà àti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. Ohun tí wọ́n fi káàdì ètò ọ̀hún ni ṣíṣe àfihàn àwọn àyẹ̀wò àwọn èròjà tó ṣe kókó fọ́rọ̀ yíyàwòrán ilé, èyí tí gómìnà àtàwọn àlejò tó wà níbi ètò náà darí rẹ̀. Fásitì Lincoln nílẹ̀ Gẹ̀ẹ́sì ti fòfin de Sẹ́nẹ́tọ̀ Ike Ekweremadu tí wọ́n fi ọ̀mọ̀wé dá lọ́lá ní fásitì náà pé àwọn ti gba oyè ọ̀mọ̀wé náà padà lọ́wọ́ rẹ̀. Ìgbésẹ̀ yìí wáyé nítorí bí àwọn ilẹ̀ Gẹ̀ẹ́sì ṣe fi páńpẹ́ ọba Ekweremadu àtaya rẹ̀ Beatrice fẹ̀sùn pé wọ́n fẹ́ lo kíndìnrín ọmọdékùnrin ọdún 15 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Nwami David. Gẹ́gẹ́ bí olùpẹ̀jọ́ ṣe sọ, David ni wọ́n mú wá láti orílẹ̀-èdè Nàìjíríà wọ ilẹ̀ Gẹ̀ẹ́sì pẹ̀lú ìwé ìrìnnà ẹni ọdún 41. Agbẹnusọ fún fásitì Lincoln sọ pé àwọn kò ní kàn ṣe pẹ̀lú Ekweremadu mọ́ báyìí. Àwọn olubi ẹ̀dá kan ti ya bo olú ìlú ilẹ̀ yìí tí wọ́n sì dáná sun káràkátà àwọn èèyàn, bẹ́ẹ̀ ni wọ́n jí àwọn àgbẹ̀ bíi 22 lọ. Abúlé Rafindaji ní wọ́ọ̀dù Gandhi ní ìjọba ìbílẹ̀ Abaji làwọn èèyàn burúkú ọ̀hún ti pitú ọwọ́ wọn. Àgbẹ̀ kan tó rí kó yọ lọ́wọ́ àwọn ajínigbé náà ṣàlàyé pé lákòókò tí àwọn àgbẹ̀ náà ń tulẹ̀ lábúlé Rafindaji Tí ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Niger làwọn abẹ̀rẹ̀pani náà ya bo oko wọn pẹ̀lú ìbọn AK-47. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn 13 nínú ẹbí kan ló wà nínú àwọn 22 tí wọ́n jí gbé. Olórí abúlé náà, Alhaji Bala Muhammed, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ṣùgbọ́n tó ní òun kò mọ iye àwọn tí wọ́n jí gbé lọ. Olórí abúlé ọ̀hún wá kọminú lórí bí àwọn olubi ẹ̀dá náà ṣe ń gba ìpínlẹ̀ Niger wọlé tí wọ́n sì ń jí àwọn èèyàn rẹ̀ gbé. Ó ní àwọn ti fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀ yìí, Ọmọ́táyọ̀ Williams, sì ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Àwòrán tẹ̀ ń wò yìí ló jẹ́ ti òkú tí wọ́n rí lójú ọ̀nà agbègbè Ọjà Òkè nílùú Ìkìrun, tí ṣe olúìlú ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Ọ̀ṣun. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí, arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá, ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi síta. Kò sẹ́ni tó mọ orúkọ ẹni náà, ṣùgbọ́n tí wọ́n ní yóò tó ẹni ọdún 95, tó sì wà nínú aṣọ funfun àti ṣòkòtò dúdú tí kò sì sí àpá kankan lára rẹ̀. Àtẹ̀jáde náà fi kún pé àwọn ti gbé òkú náà lọ sí ibùdó ìgbókùpamọ́sí tó wà nílùú Ìkìrun fún àyẹ̀wò. Iléeṣẹ́ ọlọ́pàá wá rọ àwọn tẹ́bí wọn bá rìn ìrìn àjò gba agbègbè yìí láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tó bá wà nílùú Ìkìrun. Lórí ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Golden Eagles orílẹ̀-èdè yìí ti fàgbà àwọn ojúgbà rẹ̀ láti Burkina Faso pẹ̀lú àmì ayò 2-1 níbi ìdíje àwọn tọ́jọ́ orí wọn kò ju ọdún 17 lọ fún WAFU tí Ghana gbàlejò rẹ̀. Abubakar Abdullahi, tó jẹ́ ọ̀kan lára àwọn tó ń di ọwọ́ iwájú mú, ló kọ́kọ́ rí àwọn he nínú ilé Burkina Faso nígbà tí ìdíje di ìṣẹ́jú 8 pẹ̀lú bó ṣe fẹ́ fi ọba lé, ṣùgbọ́n tí èròǹgbà rẹ̀ kò jọ nígbà tó di ìṣẹ́jú 22 pẹ̀lú bí Emmanuel Michael ṣe kan ayò tí Abubakar jù sí wọlé. Abala àkọ́kọ́ ìdíje náà làwọn méjèèjì ti gbáyò wọlé, ṣùgbọ́n tí Ebube Okeke fọbalẹ̀ fún Golden Eaglet ní ìṣẹ́jú 77 tó mú kí wọ́n gba ife ẹ̀yẹ WAFU tọdún yìí. Nílẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Somalia, Hassan Sheikh Mohamud, ti sọ pé òun ti lùgúdì àrùn COVID-19 tóun sì ti lọ́ọ́ fira òun sí ìgbélé. Abdulkarim Alikari ti ṣe agbẹnusọ fún ààrẹ Muhammad sọ pé ààrẹ ti padà sí Somalia lẹ́yìn tó rìnrìn àjò lọ sí United Arab Emirates. Lórí àwòrán kan tí wọ́n fi sójúpò ìtàkùn ayélujára Twitter ààrẹ ni wọ́n ti ṣe àfihàn ìpàdé tó ṣe pẹ̀lú ààrẹ UAE Sheikh Mohammed bin Zayed Al Nahyan, táwọn méjèèjì sì lo ìbomúbo ẹnu. Bákan náà ló ṣèpàdé pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Somalia tó ń gbé nílẹ̀ náà. 36,708 àwọn èèyàn ilẹ̀ náà ni wọ́n ti forí ṣọta àrùn COVID-19, tí 1,301 sì ti paṣẹ àrùn náà gbèkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra. Lóṣù karùn-ún ni wọ́n búra fún Muhammed gẹ́gẹ́ bí ààrẹ fún sáà kejì lẹ́yìn tó ti wà nípò láàrin ọdún 2012 sí 2017. Èyí ló pin ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí. Ẹ tún darapọ̀ mọ́ wa láago 8:30 alẹ́ nígbà táwọn àkójọpọ̀ ìròyìn wá sójú ìwòran yín. Títí ìgbà náà, ẹ kú ojú lọ́nà.
Ìgbà yìí dá, ó má dùn, ó má dùn, ó láàrin. Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa. Ìgbà yìí dá, ó má dùn, ó má dùn, ó láàrin. Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa. Ìgbà yìí dá, ó má dùn, ó má dùn, ó láàrin. Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa. Ìgbà yìí dá, ó má dùn, ó má dùn, ó láàrin. Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa.
Tó ẹ̀yin èèyàn wa nílé, a kú dédé wòyí o. Àsìkò ọjọ́ mẹ́ta kan àtúnkù àmójúbà ètò yín, ètò wa yìí lónìí, ètò tó ń jábọ̀ akitiyan ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà òun là ń sọ, eléyìí tó ń jábọ̀ àwọn ìpàdé ìfikùnlukùn tó ń wáyé láàrin àwọn èèyàn ìpínlẹ̀ yìí àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Tó ẹ jájọ wá nǹkan fìdílé o, tàbí kájọ fìdílé nǹkan gẹ́gẹ́ bí ìṣe wa, torí pé ètò tòní gbọ́ngbọ́n kan sí iyọ̀ sì dùn pẹ̀lú. Kí lodù tó súyọ lójú ọpọ́ ètò wa yìí lónìí? Odù tó súyọ náà ni àpéjọpọ̀ ìpolongo ìbò ti ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó wáyé láìpẹ́ yìí níjọba ìbílẹ̀ Òbòkun. Òun la mú wá fún wa lórí ètò yìí lónìí o, níbi tá ó ti rohun gbogbo bó ṣe lọ létò létò lọ́jọ́ tá à ń wí.
Ìgbà yìí dá, ó má dùn, ó má dùn, ó láàrin. Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa. Ìgbà yìí dá, ó má dùn, ó má dùn, ó láàrin. Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa.
Ẹ̀yin èèyàn wa, ẹni tó lówó òtẹ́rù ni èyí tí ó fi tanná òun ló mú dání. Lọ́jọ́ ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú APC yìí eléyìí tó wáyé nílùú Ìbòkun níjọba ìbílẹ̀ Òbòkun, ní kété tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tí í ṣe ọmọ òye fún ipò gómìnà nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Alhaji Adégbóyèga Oyètọ́lá dé ìlú Ìbòkun, ààfin Aládémùrè tìlú Ìbòkun ni gómìnà wa àti gbogbo àwọn ikọ̀ ìpolongo rẹ̀ mórílé láti lọ ṣe kádé ó pẹ́ lórí sí gbogbo àwọn ọba aláyé níjọba ìbílẹ̀ Òbòkun. Ẹ jẹ́ ká jọ gbọ́n tí gómìnà sọ láàfin Aládémùrè tìlú Ìbòkun.
Àkọ́kọ́ wíwá mi lẹ́nu kọ́ wa dúpẹ́ pẹ̀lú àtìlẹ́yìn tí ẹ ṣe fún wa, pàápàá jùlọ ní oṣù kejì tí mò ń díje kòmẹ́sì ó yọ nínú ẹgbẹ́ wa, tó jẹ́ kí n di ẹni tó gbé àsíá ẹgbẹ́ wa dání lẹ́nu. Ìbò tá a wá fẹ́ dì ní ọjọ́ 24 oṣù tó ń bọ̀, ìbò láàrin ẹgbẹ́ wa àti àwọn ẹgbẹ́ yòókù, ó ṣe pàtàkì gidigidi torí tó máa jẹ́ kí èèyàn wà ní àlééfà gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nìyẹn. Tá bá dẹ̀ wo nǹkan tí Ọlọ́run ní ká ṣe, a rí nǹkan tọ́ka sí pé a ṣe káàkiri. Ó jẹ́ pé a fẹ́ ṣe ju nǹkan tá a ṣe lọ. Nítorí pé ọdún 4 kò tó láti lè ṣèjọba dáadáa. Ọdún 4 tá a tiẹ̀ fẹ́ wá parí, a ní ìpèníjà tó pọ̀ díẹ̀. Àkọ́kọ́, ọkọ̀ gbé wa lọ ilé ẹjọ́ fún bí oṣù 8. Ìgbà tá a wà ilé ẹjọ́, a lè ṣèjọba bó ṣe ká ṣe. Ìgbà yẹn à ń pè ní fìdíhẹ́, torí kò mọ bó ṣe máa já sí tó bá ti wà ilé ẹjọ́. Ọlọ́run tún dá aláre níbẹ̀ yẹn ní àrùn burúkú yẹn náà ló tún dé, tó gba bí ọdún kan tó tá a rí lè fi ṣèjọba, kò tí ì ju bóyá ọdún 2. Ọdún ẹ̀ náà Ọlọ́run kún wa lọ́wọ́. Irú wàhálà tá a kọ́ máa ní tí gbogbo tó kárí gbogbo ilé, Owó àwọn òṣìṣẹ́, Ọlọ́run ti ní kí ìyẹn di nǹkan tí Ọlọ́run bá ṣe. À ń san owó tó pé pérépéré fáwọn òṣìṣẹ́.
Fún gómìnà láti wá.
Àwọn tó dẹ̀ fẹ̀yìntì náà wọ́n gbowó wọn déédéé. Ẹ bá gbọ́ pé àwọn aláfẹ̀yìntì ń bínú díẹ̀díẹ̀, mi ò jẹ́wọ́ lówó sí i, ṣùgbọ́n tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ni ìjọba lẹ̀ níjọba ń jẹ́ àlùbá ìjẹ́wọ́ lówó mọ́ bọ̀ tó fà á nìyẹn. Wọ́n á ń ké pè pé kẹ́ bá a bá òun sọ̀rọ̀, wọ́n túbọ̀ ràn wá lọ́wọ́ kárí sáà kejì ṣe, ká lè ṣe iṣẹ́ tá à ń ṣe, ká tó tẹ̀síwájú pẹ̀lú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ nǹkan tó gúnmú láyà tiwa. Àwa ò lówó tá a fi ra jẹ́ẹ̀tì fún ọba, ṣùgbọ́n a ṣèlú bó ṣe ká ṣe. A ní pásítà ní àti dọ́là tá a gbé káàkiri. A dẹ̀ ní fire for fire. Àti ẹ̀tí ní panápaná tí ó pa fire àjọba tó lọ. So, àwa ní ẹ̀yin ní aṣojú Elédùmarè lórí ilẹ̀ ayé, ẹ̀yin ní aláṣẹ, tẹ́ bá ti sọ àṣẹ́gun. Àwọn àdìbà ṣe rìn ní oṣù kejì tẹ́ jẹ́ kó yẹ wá, a tún bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Ẹ bá dẹ̀ rí báwa ṣe ń ṣe iṣẹ́ wa, kò sí local government tí mi ò dé ní February, kò sí local government tí mi ò ní dé bí mo ṣe ń gba polongo yìí. Àwọn yòókù akànjọ lójú títì díẹ̀ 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 díẹ̀, wọ́n kà pé tí wọ́n lọ nìyẹn. Àwa mọ rírì yín, a mọ̀ pé ẹ̀yin ni aláṣẹ. Kẹ́ súre fún wa, tẹ́ bá ti sọ báyìí, wọ́n jẹ́ sọ pé ẹ̀ ti ẹ̀ kálẹ̀kùn láti bá Elédùmarè sọ̀rọ̀. So àwa ní ká kọ́ gba ìyọ̀ǹda, ká gba ìsúre lẹ́nu yín, ká tó tẹ̀síwájú pé a ṣe é ṣe fún wa.
Lẹ́yìn tí gómìnà sọ̀rọ̀ tán, òun ni kábíyèsí Aládémùrè tìlú Ìbòkun gangan sọ̀rọ̀. Kí ló tí wọ́n wí?
Bàbá gómìnà, ẹ wò wá, ẹ tó wá wò, ẹ wò wá, ẹ tó wá wò. Ẹ Oyètọ́lá kì í sọmọ kọ́mọ tí bàyé jẹ́, ẹ wò. A mọ̀ wípé ẹ ti gbìyànjú ilẹ̀ Ìjẹ̀ṣà tí ẹ tẹ̀ fún ní yunifásitì, ilé ayé yóò ní dàrú. Mo tún gba aládùúrà, gbogbo ohun rere tẹ́ fẹ́ láyé, Ọlọ́run á ṣe fún yín. Torí ilẹ̀ Ìjẹ̀ṣà lórí gbogbo yunifásitì yẹn o pátápátá. Ẹ̀yin ló ṣe o, ẹ̀yin ló ṣe o, lórí òdodo. Ilé àtọ̀nà yóò ní bàjẹ́. Ẹ jọ abẹ́kẹ́ rántí wa ní ìlú ní Òbòkun generally. Àti gbé yunifásitì sí ìlú Iléṣà. NC tó wà ń bẹ̀, ẹ bá gbé wá sí Ìbòkun, ilẹ̀ wà. Àti ilé yẹn ti wà rẹ́dì. Àwọn àdúrà tá a tún gbà fún yín ni wípé nípa ìbò ẹlẹ́ẹ̀kejì, bàbá, gbogbo bá jẹ́ tọlọ́run, èmi ò kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n ògo jẹ́ ti Ọlọ́run, ó jẹ́ ti Olódùmarè, ẹ máa débẹ̀. Lórúkọ àwọn lọ́balọ́ba tó jókòó yìí àti àṣẹ wọn, ẹ máa débẹ̀. Ìkọ́ ẹ̀kọ́ mi dùn lọ́nà o, ẹ máa débẹ̀. Agbára Ọlọ́run, ẹ máa débẹ̀. Ẹ febi pa wá, ìrìyé sọ. Ẹ febi pa ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá, ó torí gíga gíga láyé tẹ́ fẹ́ dé, Ọlọ́run á mú yín débẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe fún wa yìí, a kì í tètè sọ, ṣùgbọ́n ìgbà tá a bá ń gbàwé gàrí, a máa ń sọ. Bọ̀dúgbà tó bá tá a bá ti mú, tá a bá bomi tútù sínú gàrí pẹ̀lú ṣúgà àtẹ̀pà, tá a bá ń jẹ́, a kì í sọ mọ́. Bàbá Oyètọ́lá, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Ọlọ́run á dúró tì í lórí òdodo, lórí òdodo. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe sẹ́ẹ̀. Ẹ bọ́ ṣe sọ fún mi, mo ṣe sọ fún, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ gbogbo ẹnikẹ́ni tó bá lò máa dà yín lágbónú, Ọlọ́run á fi mọ́ṣẹ́ ṣe.
Kò tán síbẹ̀ o, Orí adé tìlú Ẹ̀sà Òkè, Ọba Adéyẹmí Adédìran náà sọ̀rọ̀ lọ́jọ́ tá à ń wí. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí orí adé náà sọ.
Ohun gbogbo ló ṣe é ṣe fún Ọlọ́run. Ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ó ju ìgbẹ́kẹ̀lé nínú ayé lọ. Ẹ fọkàn balẹ̀, a rí iṣẹ́ ọwọ́ yín, a rí nǹkan tẹ̀ ń ṣe. Bàbá Ọọ̀ni Ọ̀jájá ó jẹ́ kó yé wa wípé àwọn wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní bò ní gómìnà ṣe ń rí owó rọ̀ níjọba yìí. Ọlọ́run wa ló fi lọ́gbọ̀n. Mo ti mọ̀ yín ti pẹ́. Ìgbà tí nǹkan lè lọ́sùn, ẹ dúró bí ọkùnrin. Lágbára Ọlọ́run, Ọ̀ṣun yìí á rọ̀ lójú yín náà. Ẹ̀bẹ̀ ni màá bẹ̀, ọ̀rọ̀ ni màá sọ, nítorí pé olóyìnbó ní one good turn deserves another. Ẹ jẹ́ ká fi inú kan, ẹ jẹ́ ká fi òtítọ́, ẹ jẹ́ ká wò ó wípé á ọmọkùnrin yìí ó try pẹ̀lú àwọn tó bá wọn ṣiṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ìtẹ́wà pẹ̀lú wọn. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́run ọba tó bá yín ṣe tàkọ́kọ́ á ti tìkejì náà. Ẹ lágbára Ọlọ́run, ọ̀nà tẹ́ gbà débẹ̀ Ọlọ́run á ṣe nírọ̀rùn. Ìjọsí ẹ lọ ilé ẹjọ́, eléyìí ẹ ò ní lọ ilé ẹjọ́. Lágbára Ọlọ́run, wàhálà púpọ̀ ò ní ṣẹlẹ̀. Mo fi dá yín lójú pé ìjọba yàtọ̀. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo aláfẹ́. Ẹ má purọ́ tán bàbá yìí o. Ẹ má purọ́ tán wọn. Ẹ sòótọ́ fún wọn. Lágbára Ọlọ́run á ṣe ṣe fún yín. Á ṣe ṣe fún yín. Wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ yín lóde ìbànújẹ́, kẹrin lóde ìbànújẹ́ o. Wọ́n ní lọ́jọ́ ẹ̀yẹ aṣọ òkè òní tẹ́ ẹ̀ ní tẹ́ láláì. Wọ́n wá sọ, wọ́n ní mọ́tò epo lọ́nà tí yóò nílò ẹ̀jẹ̀ o.
Lẹ́yìn ọ̀rọ̀ àwọn ọba àlàyé yìí, lálága ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Fámọ́dù náà sọ̀rọ̀. Kí ló tí wọ́n wí?
Gómìnà wa ta nísìnyí òbí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run púpọ̀. Kò sí nǹkan kan tó bá jáde lẹ́nu ẹ̀ tí kò ní ṣe, torí bẹ́ẹ̀ ló ṣe máa ń lọ́ra láti sọ̀rọ̀, nítorí pé ó máa ń wò ó, bẹ́ẹ̀ máa ń bẹ Ọlọ́run fún ìtọ́sọ́nà. Kábíyèsí, ní Ọ̀ṣun lénìí, àwọn ẹgbẹ́ kejì tó ń pera wọn lẹ́gbẹ́, wọn kì í ṣẹgbẹ́ òṣèlú, àkójọpọ̀ àwọn tó ń wá agbára ni láti ṣèjọba. Táwọn kan wá kóra wọn jọ lọ́lẹ́ni tó lè pass secondary school, wọ́n fẹ́ fi ṣe gómìnà yìí. Bàbá tó bọ́ kò sí àwọn chief ọmọlé ńkọ́ tó ti retire, ṣèbí ọmọ Ògùn náà ni. Àwọn tó gba state wá síbí nìyẹn, tó gba Ọ̀ṣun wá láti Ìbàdàn. Ó dẹ̀ ṣe rí nìyẹn. Ibi tí èèyàn bá fi sórí nínú ilé kan, kò sí ilé kan nílẹ̀ Yorùbá lẹ́ni tí ò sí graduate mẹ́rin. Kò sí òbí Yorùbá kan tí ò tọ́mọ ẹ̀. Èmi ò rí ilé náà rí. À ń sọ nígbà kan, wọ́n ní gbogbo àwọn tó wà lọ́jà, wọ́n ní gbogbo wọn ló ní fóònù send message. Wọ́n ní kò sí ìyá lọ́jà kan tí ò jáde secondary school. Torí pé wọ́n kàn ń lọ sọ́jà, irú aṣọ tó ń wọ̀ ẹ̀, wọ́n á dọ̀tí, wọ́n á ṣe àṣewò. Kò sí ẹni tó ń ta nǹkan lọ́jà bùkún báyìí tó jáde secondary school. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tó ń ta iyọ̀ jáde secondary school. Torí ìdí èyí ń kọ́, ẹ jẹ́ ká wò ó, ká dẹ̀ wo bí tí Nàìjíríà lọ. Tí àwọn Haúsá ta ni wọn mọ nǹkan kan tó bá ń kàwé tó dẹ̀ mọ ohun tó tọ́. Wọ́n ní ibi tí Nàìjíríà dé nísìnyí o, ààrẹ kò wá sílẹ̀ Yorùbá o. Àwọn ẹgbẹ́ ìdàkejì tó ń sọ yẹn, kó dúró sókè ni o. Kó dúró sí North náà ń fẹ́ o. North ló dẹ̀ wá bẹ́ẹ̀ láti bí ọdún 8 sẹ́yìn, àbí bẹ́ẹ̀ kọ́? Torí ìdí èyí ń kọ́, àwa ọ̀rọ̀ Yorùbá la ń sọ, ìbò la dẹ̀ fi máa drive ẹ̀. Èèyàn kì í dédé dìbò, kábíyèsí mojúbà, èèyàn kì í dédé dìbò lásán. Ó máa ń ní ìdí tẹ́ ẹ̀ ṣe ń dìbò. Èèyàn á dìbò nítorí pé ó fẹ́ fìbò wá nǹkan ni. Tẹ́ bá lọ́mọ méjì, eléyìí tó bá mú yá, tó bá ṣe ṣámúṣámú, òun lè máa gbé sókè. Nínú ẹgbẹ́ tó wà sí, ẹgbẹ́ 15 ló fẹ́ dìbò.
Ọ̀ṣun báyìí, ṣùgbọ́n méjì ló gbórí sókè. Nínú méjì yẹn, ìkan ẹgbẹ́, ìkan arrangement, wọ́n fẹ́ fi ń ṣòwò ni. Bàbá, wọ́n fẹ́ fi ń ṣòwò ni. Ní òkùnkùn lẹ́nu mi gbọ́dọ̀ máa sọ, Ọlọ́run ló mọ iye ohun nǹkan àlùmọ́nì inú ilẹ̀ tó wà lọ́dọ̀ yìí. Àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo nǹkan tó ń rú wọn lójú nìyẹn. Kì í ṣe kí ìlú dáa. Mi ì dẹ̀ fi parọ́, òótọ́ ni mo sọ.
Tó ṣé wọ́n ní gbọ̀ngbọ̀n ní kan lọ́rọ̀, olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ ìbáṣepọ̀ ará ìlú àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Ọlátúbọ̀sún Oyintilóyè náà sọ̀rọ̀. Kí ló ń tí wọ́n sọ?
Òwe kan, ọba kan wà, ó lẹ́ṣin. Ẹṣin yẹn, ọba wa máa ń gun ẹṣin yẹn, ó máa ń gun lọ síta. Ẹṣin wa máa tẹ́, àwọn èèyàn máa táṣọ lẹ̀ fẹ́ ṣe. Ẹṣin wa ròyìn pé òun ló ní ìdó bẹ́ẹ̀, kò mọ̀ pọ́ bá ní. Ọba wa travel, ẹṣin wa wò pé ẹkùn náà jáde. Nígbà tẹ́ṣin wa jáde, ó wá rí pé àwọn èèyàn ò tẹ́ aṣọ lẹ̀ fún. Àwọn tó wá tún tẹ́ aṣọ lẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ó wá lọ gun bẹ̀, wọ́n wá lù ú bàbà. Wọ́n lọ àlùdélé olówó ẹ̀. Ọba bá dé, ó tún gun ẹṣin lẹ́ẹ̀kejì. Àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí tẹ́ aṣọ fún ẹṣin. Bàbá, téèyàn bá kọjá ìyá rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun tí òfin tí gómìnà ṣe, wọ́n á bọ́ aṣọ lárùn. Téèyàn bá rò pé òun jámọ́ kankan nípínlẹ̀ Ọ̀ṣun, àfi tá a bá kàn pọ́nra wa lé. Anybody tó bá ń dún gómìnà ló ń dúnú ẹ̀.
Ó ṣe rí nìyẹn.
Gómìnà ló ń dúnú ẹni yẹn. Yọ téèyàn bá kọjá yẹ kó wá jáde fúnra rẹ̀, tí ò bá ti ní kábùkù jáde, tó bá jáde tí ò sí ọwọ́ gómìnà bẹ́ẹ̀. Èyí tí wọ́n yìn mí yẹn, wọ́n sọ pé mo lọ káàkiri yẹn, gómìnà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ ilé ẹ̀kan sí wa. Lọ́tẹ̀ yìí, bàbá kábíyèsí, gbogbo àwọn lọ́ba lọ́ba tó wà níbí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa lọ́tẹ̀ yìí. Bàbá wọn mìíràn wọ́n rẹ́rìn-ín, wọ́n jẹ́ kí oúnjẹ yìí tán. Tẹ́ ẹ̀ bá ti dìbò fún wa, gómìnà sọ nǹkan kẹrù dẹ́ ń bà mí, bó o bá ṣe ṣe ló ṣe jẹ.
Lẹ́yìn àbẹ̀wò yìí ni gómìnà wa, Ọ̀gbẹ́ni Isiaq Adégbóyèga Oyètọ́lá, ẹni tí í ṣe ọmọ òye fún ìbò gómìnà tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, àti gbogbo àwọn ikọ̀ ìpolongo rẹ̀ lọ sí gbàgede ibùdó ìpolongo nílùú Ìbòkun, níbi tí gbogbo àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tó wà níbi ìpolongo lọ́jọ́ tá à ń wí ti bá gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àtolólùfẹ́ ẹgbẹ́ APC sọ̀rọ̀. Kí ló tí wọ́n wí ní sísẹ̀ntẹ̀lé?
APC election tá a fẹ́ dì báyìí, Ọlọ́run ní jẹ́ kán jíbò wa o. Tá a bá ti dìbò wa tán, ká rí wípé kí àwọn èèyàn ká dúró ká monitor ìbò wa ni o, torí bó ilé nǹkan tó bá kà onìkan transmit o.
Ẹni bá dìbò APC yìí, aṣòwò, ajèrè, akérè oko délé. APC wọ́n ti bàjẹ́, wọ́n ní kó náwó sí wa. Ẹ má ṣe bá wọn jà o, ìbò ní ẹbí o. Ẹ má ṣe bá wọn jà rárá, ìbò ní ẹbí.
Ẹ̀yin obìnrin wa, kò ẹ̀ tí disappoint wa rí. Àwọn ọkùnrin náà yìí disappoint o, ṣùgbọ́n máa àtàwọn youth, ẹ̀yin youth agbójúlé yín torí ẹ ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Agbèdì fún yín, agbọ́rùn ọwọ́ fún yín, a ṣe gbòòsà fún yín. Tó bá dijọ́ dìbò, mo tún sọ, a ṣe gbòòsà fún yín, a tún ṣe gbòòsà fún yín, a tún ṣe gbòòsà. Tí election bá ti dé, a ti ń dúpẹ́ lọ́wọ́ yín lẹ̀ tó dáa mọ̀ pé ẹ̀ ní dójú ti Oyètọ́lá, ẹ̀ ní dójú ti wá. Àwa náà máa wà ń bẹ̀ fún yín ní agbára Ọlọ́run. Ìgbà tá a bá ń yọ ayọ̀ tó Oyètọ́lá, ìkankan ní oní pẹ̀dí, ẹ̀ ní pẹ̀dí o. A dúpẹ́ lọ́wọ́ yín pé túyáyá túyàyà, ẹ wá gbé Oyètọ́lá lárugẹ. Ọlọ́run á dúró tì yín, mo dúpẹ́.
Kò tán síbẹ̀ o, Ọ̀gbẹ́ni Isiaq Adégbóyèga Oyètọ́lá náà bá gbogbo àwọn èèyàn tó péjú pésẹ̀ níbi ìpolongo lọ́jọ́ tá à ń wí yìí náà sọ̀rọ̀. Gómìnà wa sọ ohun gbogbo tí wọ́n ní làkà fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun láì fi tẹlẹ́yàmẹ̀yà kan ṣe, tá a bá fìbò wa gbé wọn wọlé gẹ́gẹ́ bí gómìnà fún sáà kejì ètò ìṣèjọba rẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ ká gbọ́n tí gómìnà wa sọ lẹ́kùnrẹ́rẹ́.
Àwa ti ṣe oúnjẹ ọ̀fẹ́ àti ẹ̀ tí bàbá máa dìbò, ó ti lé ní ọdún kan àti oṣù 2 báyìí.
Ọmọ yín tẹ̀ ń ṣe tọ́kì. Ṣe rí, à ń ṣèjọba kì í ṣe fún àṣẹlọ́kọ́ṣẹ́. Pẹ̀lú ìpèníjà tá a ní ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run kún wa lọ́wọ́. Ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ló kọ́ ṣe pàtàkì jù. Wọ́n ń gba owó wọn nígbò ní, in fact, oṣù tí ì dín pé tí wọ́n ti ń gba owó. Full salary ni o, kì í ṣàbọ̀ o. Àwọn tó fẹ̀yìntì náà ń gbowó wọn déédéé. Àdẹ̀ ń sọ̀nà ètò ara líle ó dágíá, kò sí wọ́ọ̀kan tí ò sí. Ṣé wàá rí ìbò ọ̀tẹ̀ yìí, ìbò tí ẹ tẹ̀ka tí wọ́n dẹ̀ wo ojú yín ni. Ẹ tọ́jú káàdì yín pamọ́. Ẹ tí ò bá tí ì ní àǹfààní àti gba ìwé ìdìbò, ẹ lọ gbà ń sìn. Wọ́n ti ń gbé káàkiri wọ́ọ̀dù wa. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, bá a ṣe pọ̀ tó yìí, ẹ tí ò bá rí ìwé ìdìbò kàn wá wòran ni. Àwọn olóníwèé ìdìbò ń bí, ẹ náwó sókè kiri. Kò tó, kò tó, mi ò tí ì rí ọwọ́ yẹn lókè o. Inú mi dùn. Ní agbára Ọlọ́run, ẹgbẹ́ wa tó ti ń ṣe dáadáa náà ló máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n dẹ̀ kan fi tún nǹkan tó létí pé Ọlọ́run tó gbàdúrà wa, ààrẹ tó ń bọ̀ lọ́nà yìí, Yorùbá gidigidi ni, wọn àpalẹ̀ bíi tẹ ọmọlúàbí ni. Ìbò ti wá lọ́nà máa fi ṣàtọ́kùn fún ẹ tí ó di ààrẹ. Tá a bá ti lè dìbò, Ọlọ́run ti bá a ṣe, àrí ti Èkìtì ṣe, lágbára Ọlọ́run àrí tọ̀sùn náà ṣe. Tí tọ̀sùn bá ti dúró, tí ààrẹ dúró ní ọdún tó ń bọ̀ nìyẹn. Ẹ máa gbádùn bó ṣe wù yín, ẹ máa yọ̀ nínú ọlá, ẹ máa jẹun sókè, ẹ máa ṣe gbogbo nǹkan nírọ̀rùn. Àwọn obìnrin yóò máa. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ìjọba tó wà ń ta yìí, ìjọba tí Ọlọ́run gbé sílẹ̀ ni. Èmi ti ní ìdánilójú.
Pé nínú ọdún tí a wà yìí, gbogbo ọ̀rọ̀ wa ní láti dayọ̀. Ìlérí Olúwa ní láti ṣẹ.
Jáde tí ẹ bá ti dúró sọ́nà, gbogbo nǹkan ló máa ń ṣe rọrùn fún yàn. Àwa lọ́lọ́run, àwa ní nǹkan míì. Ìlérí Ọlọ́run kí ló máa ṣe? Ìlérí Ọlọ́run nínú gbogbo ilé ayé yín àṣẹ o. Ọmọ yín á yàn àyànjú, ọmọ yín á di gómìnà, á di sẹ́nétọ̀, á di ààrẹ.
Gómìnà ni pé a fẹ́ kí wọ́n da ìbò jáde fóun, a dẹ̀ máa make sure pé wọ́n da ìbò fún ní Òbòkun torí iṣẹ́ dáadáa tó ń ṣe fún àwọn èèyàn.
Ìlú Ìbòkun la wà ẹ́ tó jẹ́ ìlú mi. Ẹ rí bí àwọn èèyàn ṣe túyáyá tí wọ́n túyáyá tí wọ́n wá kí gómìnà káàbọ̀. Nǹkan tá a rí níbí ni pé àwọn èèyàn fẹ́ràn gómìnà torí pé gómìnà ti nípa rere nínú ayé wọn. Kò dẹ́ ń ṣe Òbòkun nìkan, gbogbo ìlú, agbègbè ìgbèríko tó wà nípínlẹ̀ Ọ̀ṣun ni gómìnà ló ti ní ipa rere.
Ẹ bíbá ẹ lónìí, inú mi dùn because ẹ̀yìn bá wo láàárọ̀ pé báyà òjò máa rọ̀, alẹ́ wa rí i pé ojú ọjọ́ wa dá sáká. Ìyẹn ti fi hàn wá pé àdúrà tá a gbà ti ṣẹ. Ó tún gbà lérí pé gómìnà wa ẹlẹ́ẹ̀kejì ẹ̀ kò sí bákanbákan nù ẹ̀.
Nǹkan tí mò ń sọ ni wípé ọmọ wọn ti dé sílùú yìí, Láti lé PDP wọlé, bàbá wa kan ló pè ní PDP, kò sáyè fún PDP mọ́ ní orí adé, kò sáyè fún PDP mọ́ ní Ọbọ̀kún orí adé. Mo fẹ́ fi dá yín lójú pé ẹ̀yin ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ níbò tó ń bọ̀ yìí. APC ló máa gbégbá orókè, a máa gbé bàbá wa Oyètọ́lá wọlé lẹ́ẹ̀kan sí ojú báyẹn lọ.
Lẹ́yìn onírúurú ètò eléyìí tó wáyé lọ́jọ́ ìpolongo ìdìbò ẹgbẹ́ òṣèlú APC yìí, gúúsù orí adé, orí adé South, òun ni ọkọ̀ ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú APC fún ọmọ oyè ẹni tí í ṣe gómìnà wa nípìnlẹ̀ Ọ̀ṣun, Alhaji Isiaq Adégbóyèga Oyètọ́lá, gbà lọ tààràtà, níbi tó ti kọ́kọ́ ṣe kádé ó pẹ́ lórí sí àwọn ọba aláyé láàfin Elégbòro tìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Lẹ́yìn rẹ̀ ní gómìnà wa darí ikọ̀ ìpolongo rẹ̀ lọ sí ibùdó ìpolongo nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà, níbi tó ti bá omi lẹ́gbẹ̀ẹ́ èrò sọ̀rọ̀ lórí àwọn ohun rere gbogbo tó nílàkà fún sáà kejì ètò ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Tó kì í dùn pọ̀, ṣókí báyìí òun lọ bí oge. Ibi ìlà òrì mọ́ lórí ètò wa yìí lónìí. Lórúkọ olóòtú ètò, ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìbáṣepọ̀ ará ìlú àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Ọlátúnbọ̀sún Òyìntìlóyè. Ǹjẹ́ títí ọjọ́ 8 tá a tún jọ máa pàdé lórí ìkànnì yìí kan náà ní déédéé àkókò yìí, ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti ń dára kò ní bàjẹ́ o.
Ìgbà yìí dá, ó má dùn, ó má dùn, ó láàrin. Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa.
Ìgbà wo la ṣe màsálámà ti ya Ramadan tá a tún ti ń kọ́dún léyà ní mọ́ràbà tabarakallah. Bí a ṣe ń palẹ̀mọ́ ọdún léyà, ẹ jẹ́ ká fi ti fi sabilillah sínú bọ́jẹ̀tì wa pẹ̀lú tíṣàgbàtẹ̀rù àwọn ètò tó ní láadáa lọ́dọ̀ Allah. Àyọkẹ́ láti inú Al-Qur'an wà ń bẹ̀ wá sí lónìrànràn fọdún léyà. Àwọn wo gan ló lẹ́tọ̀ọ́ sẹ́ran ọdún léyà? Àwọn nǹkan wo ló ṣe dandan fọdún léyà tá a ti sọ dàwàdà? Àwọn nǹkan wo sì ni ò ní láadáa ṣùgbọ́n tá a ti sọ di ọ̀ranyàn fúnra wa? Ètò pọ̀ rẹpẹtẹ lórí rédíò àti tẹlifíṣọ̀n OSBC Òṣogbo, Ilé Ifẹ̀ àti Ìbòkun tá a lè ṣonígbọ̀wọ́ ẹ̀. Bá a ṣonígbọ̀wọ́ ètò kò díṣẹ́ olóore mìíràn lọ́wọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ládàá wọn lọ́dọ̀ Allah. Ẹ pè nọ́mbà alága ọdún iléyà tilé àwíyé Òkè Baálé Òṣogbo kẹsànwó ìdákọ̀mọ́ fún gbogbo ètò.
08034600970, lẹ́ẹ̀kan sí 08034600970.
Bójú bá ṣe méjì, àwòrán kedere. Bẹ́sẹ̀ bá ṣe méjì, atẹlẹ̀ gìrìgìrì. Ìbàdí ṣe méjì, wọn àjòkó téńté. Ẹ̀yin ọmọléèdè Nàìjíríà tẹ̀mọ́ láǹfààní láti gbọ́ wa ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ó tó kí a pé a káàbọ̀ sórí ètò yìí ní àkókò tá a wà yìí o. Iléeṣẹ́ OSBC Ilé Àwíyé lókè Ìbálẹ̀ Òṣogbo lè láǹfààní láti máa gbọ́ tẹ̀tí ń wò wá yìí. Gẹ́gẹ́ bí ṣe wa, àwọn ọ̀tọ̀kùlú tó bá ti balẹ̀ tó ti lapa láwùjọ, àwọn ni a máa ń wá sórí ètò báyìí ní àkókò yìí. A tún ti nágbára anágbòro Atọ́ ẹsẹ̀ kùkú àdọ́nà jíjìn àti dé ọ̀dọ̀ kan nínú àwọn èèkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èèkàn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó kí apé apá àlejò Honourable Barrister Abdulrasaq